Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gbé Mohbad lọ, traffic mú lójú ọ̀nà, ẹ fi wá wọ́kadà, ẹ fi gbé síbẹ̀, ẹ fi gbé sórí ọ̀kadà láti gbé dé hospital yẹn. A rí i pé ní gbogbo hospital yìí sílé Mohbad is just 5 minutes movement. Ṣé within 5 minutes yìí in traffic ti mú tẹ́ ẹ fi rí ọmọ yìí ń jàrora nínú ilé, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kọ́mọ yìí, ẹ ti ọmọ yìí mọ́nú ilé tí ọmọ yìí ò fi rí bí rìn wá sísàlẹ̀ láti lọ láti manage rẹ̀ lọ sí hospital tó súnmọ́ ilé ẹ̀ láti dóòlà ẹ̀mí ẹ̀. Ẹ̀yìn jẹ́ tọmọ yìí, ẹ̀yìn jẹ́ tiẹ̀ pa ni. Gbogbo pé à ń pe nọ́ọ̀sì wá lọ́jọ́ Tuesday yẹn, nọ́ọ̀sì wá ṣe finish ni Mohbad ti already kú before kí nọ́ọ̀sì tó wọnú ilé yẹn. Finishing ni Mohbad ní nọ́ọ̀sì wá ṣe láti embalm ọmọ yẹn. Even though ìyá Mohbad herself, àtijọ́ Monday ló ti wà wú ẹ̀ náà, ti jẹ́ kó wà wú ẹ̀ pọ́ mọ́ ẹ ti kú. Àtijọ́ Monday ni ìyá Mohbad ti lọ síbẹ̀ yẹn. They all know that this guy is already dead. Now ẹ wá wo game tó ń play. Ẹ gbé ọmọ yìí lọ sí hospital. By the time tẹ máa fi gbé ẹ dúró, ẹni tí ẹ ń gbé lọ sí hospital tó ṣe pé ní ó wà unconscious àbí bò náà ṣe ń pè é, ó fi wá kú 9 minutes láàrin traffic mọ́ra wọn. Ìgbà tẹ́ gbé sórí ọ̀kadà, bọ̀bọ́ yẹn fi wá kú kẹ́ tó gbé dé hospital. Hospital yìí wọ́n sọ fún yín pé ní bọ̀bọ́ yìí ti kú tipẹ́.
Òun ni bosman kọ yìí, ó ní even níwájú estate clinic wà ń bẹ níwájú estate wọn báyìí.
Yes.
Ṣé bosman wà níbí báyìí?
Bosman wà bí báyìí. A ní Mr. Fabiyi fi yí wa lánàá, wọ́n fi hàn wá báyìí ni wọ́n fi kámẹ́rà síbẹ̀ tá a rí i pé ní géètì Mohbad ní.
Sorry, Bossman, can you please send a request, please?
Géètì Mohbad ní hospital méjì ló wà níbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lé Mohbad náà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ, ọmọ tẹni bẹ́ẹ̀ ń gbé lọ hospital, traffic mú, ẹ wá gbé sórí ọ̀kadà, ẹ gbé sórí ọ̀kadà tán, inú jọwọ́lẹ̀. Irú ọmọ yẹn, ọmọ tó kù 10 minutes tẹ́ fi dé hospital ni ọ dókítà tó máa sọ fún yín pé ní eléyìí ti kú ti pẹ́, tó yìí ṣe pé ní ilé Mohbad tẹ́ ti ń bọ̀ pẹ̀lú hospital yìí, movement 5 minutes ni. How come? Definitely this guy has already dead on Monday, Sunday through Monday.
Ẹ pa tap.
Láti alẹ́ Sunday mọ́júmọ́ Monday.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́.
Àdúrà said the truth pé láti after 12 on Monday, nobody tó lè rí Mohbad, tó lè lóun rí Mohbad. Àwọn spending olórí bú kan, àwọn lifestyle olórí bú kan tó ní láti bọ̀ tán, tó yẹ pé gbogbo tán kó jọ, wọn ò ní fẹ̀mí, wọn ò ní fàlàfíà ara jẹ́. Wọ́n wá sọ pé náà wọn ò sí lé. Gbogbo táwọn people yìí sọ dia ọ̀nka script fún wa ni. Now doctor wa sọ fún yín pé ọmọ yìí ti kú tipẹ́. Doctor tó sọ fún yín pé kù ti kú, kẹ́ ẹ máa gbé ọmọ lọ sí, kẹ́ ẹ máa gbókù lọ sí mọ́ṣúárì. Doctor lè ever sọ fún yín pé kẹ́ ẹ gbókù lọ mọ́ṣúárì lásán, because ẹ mọ̀ pé tẹ́ bá gbé dé mọ́ṣúárì, wọ́n máa béèrè question lọ́wọ́ yín. Wọ́n máa doctor máa fún yín ní, ó máa fún yín ní ìwé tó máa guide yín tẹ́ máa fi rí bí deposit òkú yẹn sí mọ́ṣúárì. Wọ́n fún yín ní ìwé, ẹ fi agbókù padà sílé. Ẹ dákun, bó náà tiẹ̀ ṣe ṣe àárín ibo náà wà? Because mo lọ tún fídíò yẹn wò, ibi tán ti sọ Mohbad inú mọ́tò pé Mohbad is dead, Mohbad is dead. Mi ò rí bẹ́ẹ̀ yẹn ní ọ̀kánkán àlàfo lé Mohbad sí hospital tí Mr. Fabiyi sọ kúrámẹ́ǹtì tán sọ fún wa lánàá. Ẹ lọ wo fídíò yẹn dáadáa, ẹ lọ wo ìtàn place mọ́tò yẹn sí tí Mohbad wà nù ẹ̀. Ẹ wá wò, ẹ wo fídíò ibi tí Mr. Fabiyi sọ fún wa lánàá. Ẹ lọ wo distance yẹn, tẹ bá máa rí ibi tí mọ́tò Mohbad wà. Ẹ lọ wo dáadáa. Ṣé o understand mẹ́? Wọ́n wá ní ẹgbókun lọ, ẹgbókun wálé, ẹ tún wá play bàbá yìí náà, because ẹ ti mọ̀ pé ní by the time tẹ́ bá fi tẹ́ bá deposit òkú yìí sí mọ́ṣúárì, wọ́n máa ṣe investigation lórí ẹ̀. Ẹ gbókun yẹn wálé, bàbá yẹn tún wá gbókun yẹn lọ sí police station rẹ tún wọn padà.
Wùmí yìí wà nínú mọ́tò, kò tẹ̀lé bàbá Mohbad bọ́lẹ̀ lọ sí police office. Ó wà nínú mọ́tò, ó busy láti mọ press mọ, láti mọ tẹ fóònù, láti mọ communicate pẹ̀lú àwọn èèyàn pé bàbá yìí ti wà ní police station, ẹ tètè pé police station kó má lè fún ní police report.
Ẹ fún ní star lórí Facebook ni. Kódà o.
Game tó play nìyẹn, because tó bá fún bàbá yìí ní police report, wọ́n máa lè deposit ikú yìí sí mortuary. Wọ́n fún bàbá yìí ní police report, ọlọ́pàá lé bàbá jáde. Tí bàbá bá ń parọ́ pé òun gbé ọlọ́pàá, òun gbé òkú Mohbad lọ sí police station, gẹ́gẹ́ bẹ́yìn ọ̀tá bàbá Mohbad ṣe ń sọ pé irọ́ ló ń pa, ǹjẹ́ a ti rí ọlọ́pàá kankan kó wá debunk tí bàbá Mohbad sọ láti one year start ń bá ẹjọ́ ìbò? Ṣé bẹ́ẹ̀ náà lọ́lọ́pàá easy láti parọ́ mọ́tò táàrí ọlọ́pàá kankan kó wá debunk ẹ̀ pé police wo, nígbà wo lẹ gbé òkú ọmọ yín wá sí station wa? Bàbá yìí fi wá gbókù ọmọ yẹn padà lọ sí mọ́ṣúárì. Mọ́ṣúárì á débẹ̀. Tí ẹ bá ṣe pé ní Wùmí òun ló pa Mohbad, kò dẹ̀ fẹ́ kán deposit Mohbad sí mọ́ṣúárì, ó fẹ́ kí òkú Mohbad yẹn ti wọlẹ̀. Kí ló dé tó yẹ pé ní report tí dókítà fún kò lè tender ẹ̀ fún wọn ní mọ́ṣúárì? Tẹ́ bá ń bú bàbá pé ó ṣe sìn òkú ọmọ ẹ̀, ẹ dákun torí Ọlọ́run, ṣé kí bàbá yìí kó sun òkú ọmọ jẹ ní àbí kó gbé sórí bẹ́ẹ̀dì kó mọ yán? Tó bá ṣèwọ, kí ni wàá ṣe? Tó bá wá kéré, tó mọ tó fẹ́ ṣe, lọ bá wọn bàbá ẹ àbí bàbá bàbá ẹ, kó lọ bí pé tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí wọn, kí ni tó fẹ́ ṣe? Òkú ọ̀fọ̀, òkú ọmọ, ẹrù tálábíàmọ̀ ètú wò, ẹrù tálábíàmọ̀ ètú wò. Ẹ̀dẹ̀ di ẹ ẹ dẹ̀ di ayé dẹ̀ di fún bàbá yìí, ẹ̀dẹ̀ tó fi ń yọ̀ ọ́.
Ẹ package ẹrù, ẹ package ẹ fún.
Ẹ package ẹ fún ha. Gbogbo yín pátá tẹ́ ń fi ikú ọmọ yọ bàbá yìí, ẹ rí irú ẹ pẹ̀lú ògo tọlọ́run. Àdúrà táwa ń gbà fún yín jojúmọ́ ni. Ìlú tú à ń tò tí yín fi ń dá wa lójú pé gbogbo tá à ń sọ sí yín lórí, ó gbọ́dọ̀ mọ yín. Tó bá ṣe pé ní lóòótọ́ àṣebí fẹ́ déèyàn, tó bá yìí ṣe pé lóòótọ́ àwọn tó bí wa náà ò ṣe bí fọ́mọlàkejì, yóò sẹ́ mọ́ yín lára.
All right.
Gbogbo wọn pátá, kò sí anybody tó wà wí ẹ̀ nínú ilé Mohbad yẹ ikú tí Mohbad kú. Wọ́n dẹ̀ ti lọ sí government hospital yìí, wọ́n ti lọ bribe wọn. That's the truth fact. Àmọ́ gbogbo yín, àṣírí yín máa tú. Èmi ò bá Wùmí kankan lẹ́jọ́ o. Police Nigeria, Lagos police mo bá lẹ́jọ́. Tó bá ṣe pé bá ṣe ń ṣe nìyẹn, ẹ mọ̀ ṣe èso àwọn tó lé tán lé fọ̀n tán lé kàn tán ju tiyín lọ. Wọ́n wò wà bàjẹ́, Ọlọ́run fìyà jẹ wọ́n látàyé. Ọlọ́run máa fìyà jẹ gbogbo yín látàyé. Àṣírí yín ò ní bò.
Àmín.
Àṣírí yín ò ní ẹ́fà bò. Gbogbo ẹnikẹ́ni tó ní ọwọ́ nípa kò Mohbad àbí tó mọ̀ tó ń lo ọwọ́ agbára láti mọ́ rí ìdájọ́, àwọn ọmọ yín máa lọ sí i. Àwọn ọmọ yín máa lọ sí i. Bẹ́ẹ̀ tẹ́ ń dààmú àwa, ẹ̀ ń dààmú àwa. Iṣẹ́ pọ̀ iwájú wa láti ṣe ẹ̀já ṣe tí Mohbad là ń gbá. Ọlọ́run máa dààmú yín, ayé máa dààmú yín.
All right.
Eré lẹ́rọ bá ń bá yín ṣe ni. Ẹ ò mo dúró náà báyìí.
All right.
Okay, well, I think Prime Boy was here earlier, but no, Makpadawa. So Prime Boy, if you are here, you can send a request. Thank you. So, who is the next person?
Hold on, hold on, hold on, hold on, jọ. Jẹ́ ń gbé àwọn tó ti ń pè mí. Kí ló sọ nígbà tó wá bí?
Ó kàn gòkè ni, ó sẹ́yìn fún mi gbé gòkè. Ó wá sọ pé wọ́n sọ fún pé ẹ̀ sí ara rẹ̀ pé kò dúró dẹ̀ lóun máa padà wá.
Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Báwo ni fóònù ṣe ń ring bí ẹni pé èèyàn pé India?
Egypt ló máa ń dún bẹ́ẹ̀. Egypt ló máa ń dún bẹ́ẹ̀.
Etí mi ti fẹ́ já.
Egypt ló máa ń dún bẹ́ẹ̀, bọ́dà láti.
Tọ́ mo ti return call yín. Ó yá, next person.
Ah, Àyànfẹ́, ó dà pé Àyànfẹ́ wà níbí. Àyànfẹ́, ṣóun kọ́ lára ni? Ẹ́.
Òun náà ni.
Àyànfẹ́. Anyway.
Kò sí di fún ọ.
Ọ̀ya, Àǹtí Bọ́lá, ṣé Àǹtí Bọ́lá ti sọ̀rọ̀?
Wọ́n ti sọ̀rọ̀.
Ta ni ò tí ì sọ̀rọ̀ ń sìn?
Lọ́fàlà.
Ọ̀ya lọ.
Sọ̀rọ̀ wọ́n dà láti.
Ṣé wàá pàmò?
God protection ló.
Èwo lẹ ṣe?
God protection náà ti sọ̀rọ̀.
Ẹ lá píópíó lọ́wọ́.
Iná àyànfẹ́ ni èmi tí èmi kọ́ mo jókòó tí mò ń já kàrà yìí.
Wọ́n fóúnjẹ ṣe
God protection, let's hear from you.
Mi ti sọ̀rọ̀ o.
Yeah.
Ẹ kálẹ́ àbí ṣé mo lè sọ̀rọ̀?
Ah, tọ́rọ̀ bá wà lẹ́nu ẹ̀.
Ok, ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán everybody, good afternoon everyone. Ẹ wo ṣẹ́rí kan tèmi fẹ́ sọ lórí ọ̀rọ̀ nípa nọ́ọ̀sì lèmi fẹ́ bá sọ̀rọ̀ ń tèmi. Ẹ ti understand? Nọ́ọ̀sì spending wọ́n ló fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì. Wọ́n wá ní kí ló pa Mohbad? Ó ní you were not there, you went out immediately when you gave DJ Bami the nurse number, you went out. Now, ìwọ same you, ìwọ ìkan náà ló tún sọ tó ní if anybody want to know what happened to Mohbad, they should ask Àdúrà. Kí ni assurance tó fi mọ̀ pé Àdúrà wà ń bẹ̀? Ìwọ ló sọ fún wa wípé o ò sí ń bẹ̀. Ìwọ ìkan náà ló tún padà tún sọ fún wa pé tá a bá tún fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, pé ká lọ ó di Àdúrà, pé torí Àdúrà wà ń bẹ̀ throughout. Definitely you are there. Eléyìí tó fi wọ aṣọ hundi lọ́jọ́ yẹn tó lọ sí kóòtù, tó lọ ń dákúdájí mi níbẹ̀ pé kó má dákú, mi dẹ̀ ní sọ fún ẹ pé kó má dákúdájí. You were there. Everybody, it's only Prime Boy. Prime Boy nìkan ló jẹ́ pé kò sí nínú sí yìí. Prime Boy nìkan. Ìyá nọ́ọ̀sì, ṣé o mọ̀ pé a ti ń pariwo ẹ̀ báyìí, a ti ní pé kó o jáde síta kọ́mọ ẹ wá sọ nǹkan tójú ẹ rí. Ilé àlàpà ló ń gbé kó tó di pé Mohbad kú. Ìgbà tí Mohbad kú tó ti fò jáde bí àgbà ìnàkí, ó ti ń gbé ní Lẹ́kí. Òkè kèbí wàá tún fò jáde sí ẹ̀wọ̀n ayérayé òun ló fẹ́ ti ọmọ ẹ̀ lé lórí, and which I know pé ọmọ ẹ̀ máa ń pa ikú, nọ́ọ̀sì máa ń pa ikú Mohbad sẹ́ẹ̀. Kò sí nǹkan tí anybody lè sọ. Nọ́ọ̀sì wá rán orí ni, orí ni nọ́ọ̀sì wá rán. Kò ń ṣe pé nọ́ọ̀sì ò mọ nǹkan kan tó ṣẹlẹ̀. Nọ́ọ̀sì mọ ẹni tó wá treat everything tí nọ́ọ̀sì sọ jáde àti ìyá nọ́ọ̀sì tó sọ jáde pé à ọmọ wọn ò mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Irọ́ ló wà ń bẹ̀, irọ́ ni nípa pé wọ́n sọ pé nọ́ọ̀sì wà ní Kútọ́nù kó tó di pé wọ́n bẹ́ẹ̀rì pé kó tó di pé kinní pé kó wá treat Mohbad. Irọ́ ni. Nọ́ọ̀sì ò lọ Kútọ́nù, nọ́ọ̀sì wà nítòsí, nọ́ọ̀sì wà nítòsí. Nọ́ọ̀sì ló nọ́ọ̀sì alábẹ́rẹ́ ikú olórí burúkú ara ẹ̀. Owó lọ ń ṣí kinní sí Lẹ́kí, ó lọ ń ṣí chemist sí Lẹ́kí. Gbogbo àgbáyé, ẹ má ra oògùn lọ́wọ́ nọ́ọ̀sì Fèyí Ṣayọ̀ o. Apààyàn ni o, ó máa ń pa ikú Mohbad o. From fry pan to hellfire. Wọ́n fún ní owó lọ sí ṣọ́ọ̀bù sí Lẹ́kí. Kò sọ nǹkan tó pa Mohbad, kò sọ nǹkan tó ṣẹlẹ̀ sí patient tó sọ pé ó treat tó kú, kò jáde, kò sọ̀rọ̀ kankan. Nọ́ọ̀sì àti Wùmí, àwọn náà jọ conspire parapapọ̀ o tó ṣe pa Mohbad. Àwọn méjèèjì náà lọ pa Mohbad. Nọ́ọ̀sì àti Wùmí ló pa Mohbad. And DJ Bami, ìwọ náà wà ń bẹ̀. Ó mọ̀ pé nọ́ọ̀sì yẹn fẹ́ wá rán orí ni. That's the reason why tó fi sọ fún ẹ pé nọ́ọ̀sì ò kì í kí ẹ mọ́dé ní. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Kò sí nǹkan tí anybody lè sọ tó sọ pé o ò mọ̀ pa ẹ, o ò mọ̀ pa ẹ. Wàá padà sínú ẹ̀wọ̀n yẹn, wàá dẹ̀ dá owó padà. Owó tó fi bail ẹ lákọ̀ọ́kọ́, wàá dá padà. Nọ́ọ̀sì mọ̀ ń pa ẹ̀, DJ Bami mọ̀ ń pa ẹ̀, everybody, Àdúrà mọ̀ ń pa ẹ̀. Èmi lápá tètè jáde síta. Eléyìí tó ń wọṣọ ẹ̀rùn nígbà òjò, jáde síta, wá sọ nǹkan tó mọ̀ nípa ikú ẹ̀gbọ́n ẹ̀, wá sọ nǹkan tó mọ̀. Gbogbo ẹrù tí Wùmí ń fọwọ́ ọlágbá yín lójú yẹn, ẹ̀yin lẹ ní ṣẹpẹtẹ́rì. Ẹ má jẹ́ kí Wùmí jápa o. Wùmí ní case ńlẹ̀ o. Ẹ má jẹ́ kí Wùmí jápa. Wùmí ní case ńlẹ̀, torí èmi ò mọ reason why tẹ́ ṣe wà lẹ́yìn Wùmí, tẹ́ ń sọ fún Wùmí pé kó máa kúrò ní country, tẹ́ ń pariwo pé congratulations, she have leave the country. Tó bá mọ̀ pé inú ń mọ́, kí nìkan tó ń lé kiri, kí nìkan tó ń wá káàkiri? Wùmí ò gbọ́dọ̀ kúrò ní country o. Nigeria is for you. They born you in Nigeria, so you have to stay in Nigeria. Kọ́kọ́ dá ẹjọ́ tó ìṣẹ̀lẹ̀ ńlá, àjálù ńlá tó rọ́ọ̀lù ẹ̀ lórí, kọ́kọ́ jàná before kó tó move. Ó sì lẹ́jọ́ ńlẹ̀, ó sì lẹ́jọ́ ńlẹ̀. DNA is a must. O gbọ́dọ̀ ṣe DNA yẹn, is a must. Kó o lọ ṣe DNA. Ọmọ òfò, ó mọ ọmọ ọlọ́mọ, ó pa. Àǹfààní fún gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń gbọ́ àwọn tó jẹ́ pé wọ́n sọ fún yín pé tó máa ń sọ̀sọ́kùsọ lórí platform wọn, ẹ má dá wọn lóhùn. Ìfún ìjọba gan mọ̀ pé daft ní gbogbo wọn. Wọ́n mọ̀ pé wọn ò lọ́pọlọ, wọ́n mọ̀ pé ọpọlọ wọn ti wàjà. Ọjọ́ tí wọ́n ti exhume body Mohbad, ọpọlọ wọn náà fi rọ́pò ipò òkú. Ọpọlọ àwọn people wọ̀nyẹn, Tẹ́ ẹ bá túlé ayé yín wá, ẹ máa sọ nǹkan tójú yín rí. Ire o.
Ẹ ṣé o.
Èmi ló kàn o.
Ẹ yẹ mo pè é, bá mi ṣe tó ta owó Prime Perkins kí n lè mọ bá ń calculate ẹ kí n lè sọ.
Lọ́dọ̀ fún mi, God protection, the music yẹn sọ pé òun ní iṣẹ́ fún ẹ mọ̀, wọ́n ní wọ́n ní iṣẹ́ fún ẹ.
Bá mi tó ta owó yẹn.
Protection, ṣó gbọ́ message tó fún ẹ? Wọ́n ní the music lòun níṣẹ́ fún ẹ. Anyway, Sister Debbie, ó yá.
The music ló ń níṣẹ́ fún mi, irú iṣẹ́ wo ṣẹ́bi àti. Èmi àti the music ò ṣe kó má pè mí mọ́ sàkání ẹ o. Èmi ìbá aláṣọ yẹmí my lover ṣe débi tí màá ti. Ẹ má pè mí sọ̀rọ̀ the music, ẹ jọ̀ọ́ o.
Àti gbọ́. Ẹ Sister Debbie, à ń gbọ́ yín.
Ṣẹ́rí ṣe tiẹ̀ rí, ṣẹ́rí ìgbà tí mo tiẹ̀ rí fídíò tí Mr. Yomi Fabiyi ṣe lánàá. Mo mọ̀ yí pé ó jẹ́ kí n mọ̀ yí pé Spending know a lot. Spending mọ ikú tó pa Mohbad. Spending dé wà ń bẹ̀, because how on earth, how come tó jẹ́ pé Kuramed àbí kí ni wọ́n náà pé Kuramed hospital tó yẹ pé kò ju 1 minute drive sí ilé Mohbad, Spending dẹ̀ ní láti fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì tí ò sí ní sàkání ilé Mohbad?
Wọ́n wá dóde mile.
Nọ́ọ̀sì tí ò tún wá, bẹ́ẹ̀ ni, nọ́ọ̀sì tí ò tún wá sí ní Nàìjíríà tó tún wá wà ní Kòtónú.
Bíi 3,000 miles away.
Nọ́ọ̀sì ló dẹ̀ fún wọn ní nọ́mbà.
Bíi 3,000 miles.
Nọ́ọ̀sì wá ń gbé àwa ní bóbò. So nọ́ọ̀sì wá ń parọ́ fún ẹ, Spending wá ń gbé àwa ní bóbò, ó wá ń parọ́ fún àwa yìí pé òun ò sí níbẹ̀. Ó wá fún wa ní fake. So ó wá ń parọ́ fún àwa, ó wá ń try láti kí wọ́n sọpọlọ tiwa, ó wá ń twist ọpọlọ wa. Spending ò lè bọ́ bẹ́ẹ̀, ó ò ní lọ o, ó ò lè escape eléyìí o, because kí ni reason tí ẹ fi gbé Mohbad lọ sí hospital nearby? Kí ni reason tí ẹ fi gbé Mohbad lọ sí Kuramed ní immediately tí tẹ wound ẹ, ní immediately tí ẹ wound ẹ, tẹ ẹ gún? Kí ni reason tí ẹ fi gbé lọ sí hospital? Why tó fi jẹ́ pé ìwọ ló fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì? Why tó fi jẹ́ pé ẹ tún wá dúró kí nọ́ọ̀sì dé?
JK International.
After 24 hours, nọ́ọ̀sì ò sí ní around, nọ́ọ̀sì ò sí nítòsí ilé Mohbad, ó jìnnà sílé Mohbad. Ẹ tún wà pé nìyẹn, ó tún wá sọ fún yín pé òun ò sí ní Nàìjíríà. Ó tún sọ fún yín pé òun wà ní ó lóun wà ní Kòtónú. Ẹ ní láti dúró fún nọ́ọ̀sì kó dé. Ìwọ wá ń parọ́ orí burúkú pé ìwọ ò sí nínú ilé, ipò ọmọ nǹkan tó ṣe Mohbad, ipò ò sí níbẹ̀, ó lọ ti kúrò ńbẹ̀ lọ́jọ́ Monday.
JK ní sẹ́.
Àdúrà rẹ̀ jẹ́ kó yé wa pé anybody tó bá sọ pé òun rí ẹ̀gbọ́n òun lọ́jọ́ Monday láàárọ̀, ó ní anybody tó bá sọ pé òun rí ẹ̀gbọ́n òun láàárọ̀ Monday, ó ní irọ́ ló pa.
Ẹ bá pa tap.
Spending, which means pé ojú ẹ ni wọ́n ti pa Mohbad, ojú ẹ ni wọ́n ti gún Mohbad pa, torí àdúrà jẹ́ kó yé wa pé anybody tó bá sọ pé òun rí Mohbad láàárọ̀ Monday, ní kò sọ pé ọjọ́ Monday o, ó ní àárọ̀ Monday, ẹ underline money yẹn, ẹ underline àárọ̀. Ó ní anybody tó bá sọ pé òun rí Mohbad ní àárọ̀ Monday, ó ní irọ́ ló pa. Kò sọ pé anybody tó bá sọ pé òun rí Mohbad lálẹ́ Monday. Ká máa wá sọ pé àárọ̀ ló jí kúrò nílé Mohbad, so ká máa sọ pé ọ̀sán tó ṣẹlẹ̀ o ò sí níbẹ̀ mọ́. But àdúrà ní anybody tó bá sọ pé òun rí Mohbad ní àárọ̀ Monday, ipe irọ́ ni ẹnìyẹn pa. Spending, so ó wà nínú ilé nígbà tí wọ́n gún Mohbad pa, ó wà níbẹ̀ nígbà tí ìjà yẹn ṣẹlẹ̀, ojú ẹ̀ níjà yẹn ti ṣẹlẹ̀, ojú ẹ̀ ló ti parí, ojú ẹ̀ ló ti bẹ̀rẹ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo bó ṣe ṣẹlẹ̀, gbogbo bó ṣe ṣẹlẹ̀, 100% ó ṣojú ẹ̀. Why tí gẹ́gẹ́ tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ dúró gẹ́gẹ́ bí ọ̀rẹ́, kí ló dé tí ẹ fi lè gbé Mohbad? Tó bá tẹ̀ wá jẹ́ pé wọ́n sọ pé Wùmí gún Mohbad by mistakenly, pé ó gún by accidentally, kí ló wá dé tó fi jẹ́ pé kò tí ẹ fi lè gbé Mohbad lọ sí nearby hospital, tó fi wá jẹ́ pé ìwọ ló wá júwe, ìwọ ló wá fún wọn ní nọ́mbà, ló wá fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì? Kí ni reason tí wọ́n wá fi lo nọ́ọ̀sì Mohbad? So nọ́ọ̀sì Mohbad yẹn, àbí ẹ ti pe nọ́ọ̀sì Mohbad mú nọ́ọ̀sì, ẹ ti mọ̀ pé nọ́ọ̀sì Mohbad ò ní bá yín, nọ́ọ̀sì tí Mohbad ń lò gangan kò ní bá yín ṣe báàgì yẹn, òun lè fi pe nọ́ọ̀sì Mohbad, tó fi wá jẹ́ pé ìwọ Spending ló wá fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì.
Tí wọ́n ń lò, nọ́ọ̀sì apààyàn tí wọ́n ń lò wá fún ọ ní nọ́mbà ẹ̀. Nọ́ọ̀sì apààyàn tí wọ́n wá ń lò wá sọ fún yín pé òun ò wá sí Nàìjíríà nìyẹn, pé òun wà ní Kotonu. Ẹ wá ní láti dúró dé fún 24 hours kó tó di pó dé, whereas hospital dẹ̀ wà ní àbáyé ilé Mohbad tí ò ju 1 minute drive lọ. Spending, tó bá ti di ọjọ́, tó bá ti di coroner inquest, tá a bá ti rí nọ́ọ̀sì tó wá bá wọn yọ ọkàn Mohbad, tá a bá ti rí nọ́ọ̀sì tó wá bá wọn embalm Mohbad, torí nọ́ọ̀sì ẹ ó wá embalm Mohbad ni, nọ́ọ̀sì ẹ ló wá bá wọn operate ọkàn Mohbad tí wọ́n ní wọ́n yọ, nọ́ọ̀sì ẹ ló wá embalm Mohbad. Iṣẹ́ méjì tí nọ́ọ̀sì ẹ wá ṣe nìyẹn. Ó wá ṣe operation ọkàn Mohbad, ó dẹ̀ wá rán òun ló dẹ̀ wá rán ibi tí Wùmí gún, òun ló wá rán kẹ̀jẹ̀ yẹn lè wà létù láti pé kó má bàa dàpọ̀ jù nígbà tó bá fẹ́ gbé sínú pósí náà. Tún da ẹ ṣe pàpà da sawdust sínú pósí ní mi ìbọn rí báàdì ni kí ẹ̀jẹ̀ yẹn má bàa ṣàn jáde. So nọ́ọ̀sì, iṣẹ́ méjì tí nọ́ọ̀sì yẹn wá yọ ọkàn, wá bá wọn yọ ọkàn Mohbad, ó wá bá wọn ṣe operation láti yọ ọkàn Mohbad, then ó dẹ̀ where about ẹ̀. Ìwọ ló fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì, ìwọ ló mọ where about nọ́ọ̀sì. Tá a bá ti rí nọ́ọ̀sì lọ́jọ́ coroner inquest, ṣé rí ẹni tó dúró fún nọ́ọ̀sì tó jẹ́ surety nọ́ọ̀sì nígbà tí wọ́n fi mú yín síbi tí wọ́n mú yín sí bálàgbọ́n ni wọ́n mú yín síbi kirikiri, ṣé rí ẹni tó dúró fún nọ́ọ̀sì nígbà yẹn, surety nọ́ọ̀sì, wọ́n máa gbé. Ṣé orí ìwọ Spending, ẹjọ́ ẹ ó máa jẹ́jọ́, ẹjọ́ méjì ló máa jẹ́. Ó wà nínú ilé.
Good morning, good afternoon, everyone. Because they could not even see the Why we needed Karimo. And now you can see. I hope now they have seen what Karimo is almost.
Ó split you.
Them are still shy to come here. Maybe when Mama Mohbad comes, maybe we follow Mama Mohbad. But we know what we are doing is just to get justice for Mohbad. But nobody don't TFA join justice for Mohbad. Only looking for justice for Mohbad. And so for me, we are here for fight findings.
Much. Thanks very much.
Today, I am happy that Debbie just spoke my mind, because I have said that today I am actually going to come for spending today because at close more justice. It's been a year that Mohbad died, and I think really with everything tí ìmọ́lẹ̀ tí ń tọ̀ sí gbogbo nǹkan tó jẹ́ kọ̀kọ̀ tó jẹ́ àṣírí tí àmọ́ láti jẹ́ ọjọ́ yìí. Sorry, oh, my Yoruba is not that.
No, don't worry. Feel free. Speak freely.
I've been on TikTok, so TikTok I've been learning a little bit of Yoruba because I've been talking to some people and listening, so I'm trying. So what I'm trying to say in essence is this. Let me just go see that before I have been, because we during last year we were able to, one of my co were able to talk to Panti, went to Panti, and there are some things that the nurse, that Feyisayo, what she said. But yesterday I've come out that ah, Fabu no mo yí gbé fún wa, because the truth is not revealing itself. I said, okay, all these stories that analysis, the narratives tí àwọn Wùmí àti àwọn people yìí tí wọ́n ń gbé fún wa nínú CTC yìí, ẹ kà tẹ̀ practicalize it. We were supposed to send somebody there, but I was so shocked that Mr. Yomi said, like, ah, you can do it now. You will do it. I said, FSA, okay, yeah, let's practicalize it. And he decided to go there. Before going there, we went to Ikorodu, to where they're going to do the protest, I mean, the rally on the 11th. We went there to sort some things out there. And then from, he was living, he actually lives in Abeokuta. From Abeokuta, he went to Ikorodu. From Ikorodu, he came to Lekki. And there's another thing that's going to happen again today. There's another thing that we're going to do again today. We are not here to just to do this thing saying that I won't lie to you, bro Lati. Honestly, I won't lie to you. I know some of your followers might not like what I want to say, but I do not like to lie. I always say the truth. The legal team, they are working. All what we did, all what we did. I want to say something to you. There is something I did yesterday on which platform was that? Was I? What platform was that? Oh?
Yeye Kudi náà ni.
There are a lot of things. No, in the morning. I was on the platform in the morning.
All right.
Is it the music? Was it the music where African TV came there? I've been trying to hide away from the African TV matter. I was part of the people that got African TV fired. Me last year, yeah. And African TV, I never knew that African TV was at the window listening. So he came up to challenge me. And I said that I've been trying to avoid this issue.
I was there with you that day. I was there with you.
Yeah. Money, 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 he said he knows. But I don't want to mention their names. When we were in the group about Mohbad in October. You know them. Àwọn tó jẹ́ ká náà ní pé ó ti bẹ̀bẹ̀, ó ti ṣe TV to get their own personal vendetta or against Baba Mohbad. Now, what I'm trying to say in essence is this. The Mohbad said that we in the past, I won't lie to you, they've done all their whatever they want to do. It's almost a year to Mohbad. Bye. We do not know who is actually listening or streaming whatever we are going to do. I'm a governor or President Mawu.
Or some people in high places in Nigeria were aware. And at the same time, the people that show CCTV camera, ó fèsì bí mọ́tò bá ṣe ń wọlé láti ibi gate estate yẹn, camera yẹn ó fèsì estate front gate, I mean state the gate of the estate of Mohbad. You will see Mohbad as he's even driving into his compound. And I'm going to tell you that because of this situation, I'm telling you that there's a CCTV camera functioning at Mohbad's house. I know that the legal team have done that part. See, Rolati, I won't lie to you. This case, only government, ọwọ́ nínú, they are frustrating the legal team. I swear to God, they are frustrating them.
I know. I know.
They are really frustrating them. So they are making it to look as if, well, okay. Now let me throw a bombshell. Ẹ ká ask ara wa that the pathologist that came to give us inconclusive results. It was the 2 months or 3 months now. Only kó wá defend results tó gbé sílẹ̀. Ṣe wọ́n pé pathology, about five of them wọ́n yọjú síta. They do not know how to come and defend it. Because wọ́n lè defend the inconclusive results wọ́n gbé jí síta. Kò lẹ́sìn legal ló máa ní pòǹfẹ́ lọ́ọ́ máa wọ́ọ̀dì wọn. Àwọn gọ́ọ̀mẹ̀ntì ni. Now let me break another thing again. Ẹ mọ̀ pé Mohbad case is an homicide case. Ìjọba is about ìjọba against àwọn tó pààyàn ni. The reason that a fi gbé legal team síta pé legal team láti checkmate àwọn lọ́ọ̀yà ìjọba, láti ṣe check and balance ni. Bàbá Mohbad does not, Bàbá Mohbad kọ́ ló pààyàn. Bàbá normally dání pé a wà ní nine good country ni Bàbá Mohbad ò ní lọ́ọ̀yà. But pé wọ́n lè ṣe àwọn òjòrò kọ́ máa ṣe àwọn bias. Ṣé pé the reason why we got where we are today, it is because we got a legal team. Tí a gbé get legal team ni ọmọ àṣẹ case yìí bala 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 bala. Now, why is it that is the lawyer of Baba Mohbad, or okay, let me put another thing. The lawyer of Baba Mohbad, Odumosu and Shitu, they are not for Baba Mohbad o. They are for Mohbad. They are only working with Aloba because Aloba is the head of the family. And because Baba Mohbad is the only person that is looking for justice for Mohbad. Ló ṣe dàbẹ́ ni pé Aloba, Baba Mohbad, lawyer, wọ́n ṣe lawyer Baba is lawyer for the public. Now, the reason why the legal team, Mr. Miwa, there's a lot of stuff going behind the scenes, Mr. Bayomi.
I know.
Mr. Bayolati.
Yeah, I know.
Sherry, àwọn èèyàn kan wà nínú wa bíbá yìí jẹ́ pé wọ́n wà trusted. They are masquerade. We don't know that they are working for the other team. There are some things that èmi tó fúnra mi, ó máa ń tó sẹ́yìn pé èmi náà máa ń sọ̀rọ̀ púpọ̀ jù. That's why I've chosen not to be going to different platform anymore, because the more I go to a platform, the more I say things that supposed not to say. Because the more you know things, you will talk. But everything, sometimes when I talk, I know that there are some Mr. Yimiwa always be on the other line trying to checkmate me. Oh, in the boss man, don't talk to that. And I always, everything I say has been, they know about it. What I'm trying to say in essence is that ẹ ká béèrè lọ́wọ́ ara wa wípé kí ló mú government tí wọ́n provide the pathologist tó gbé inconclusive result wá fún wa. Wọ́n sá kiri. How can a pathologist from the government be running away from 3 months? Ẹ wá ní pé okay, that thank God they've agreed that the Aloba should go and do their own pathologies. But one thing I want to say today is this: we are not going to read if our own result comes out. We are not going to read our own result. Their own pathologist must come and defend his own result first. Kó wá defend nǹkan tó kọ síta. Ẹni pé ẹ ṣe result ẹni, according to your narrative, ẹni nọ́ọ̀sì fún Mohbad ní abẹ́rẹ́. Ààrí antitetanus result kankan. Tẹ́ pé nǹkan tó wọlé sílẹ̀ ara Mohbad last nìyẹn. There was nothing like antitetanus in the record of the autopsy tí wọ́n gbé jáde. And do you know one thing happened again? Then about the nurse. Ṣe àwọn pé nurse sá kúrò nílé tó wà? Ó kúrò, okay, ó lè tún kúrò nílé tó wà yẹn. Maybe the police are involved, I don't know. Nǹkan tó bá mú nurse tó bá yọjú ní next coroner inquest, wàhálà máa ṣẹlẹ̀. Because before they bail the nurse, they must have gotten sureties. Àwọn kan ló máa stand as sureties for The police must be the one to provide
The surety.
Nurse. Yes. No, even the nurse, tẹ́ bá rí nurse ẹ kọ́ lọ gbé àwọn surety. Tẹ́ bá gbé àwọn surety, then you have to provide anything o, gbogbo sálọ. And that's just the way it is. Now, I'm just being careful. There are some things I'm talking in parables, but I'm trying to, I don't want to really say that, ah, wait, but I believe you guys should be able because of the, on the line.
All right.
Because I don't know who is screaming. One thing I know is this.
Do you know the reason they did not allow the nurse to come to coroner inquest all this while?
Why?
Everything was well planned. Only there was a time in March, gbàtà tó pẹ́ bẹ̀rẹ̀ ní coroner inquest ní ọdún tá a wà yìí. Wọ́n ní àwọn èèyàn kan bail ló bail nurse. And the legal team have been trying to get the contact of this nurse. And people are not sure that, ah, where is the picture of the nurse? Where is the picture of the nurse? Because I know some people that have seen the nurse. I've seen this time that even some people that we were working with went to Panti, went spending, Prime Boy went to sign, and the nurse came there. That's why we discovered that the nurse used to wear ó máa wọ hijab ní agbègbè ìgò sójú báyìí, ó máa lọ sign every Tuesday. The nurse goes to Panti every Tuesday, but you might not even know that that is the nurse because ó máa disguise her. And now the fact is this: it's likely that they did not allow the nurse to come to coroner inquest. Ẹ wá rántí pé the magistrate said that the nurse is not going to come to the coroner inquest until the autopsy and the toxicology result is out. Why did they want the nurse to stay that long? Well, bẹ́ẹ̀ kí nurse sọ nǹkan tó máa sọ tẹ́ pé ó máa yàtọ̀ sí nǹkan tó máa jáde nínú result àwọn gọ́ọ̀mẹ̀ntì tó jáde yìí. They are trying to exonerate the nurse. Jẹ́ lọ ṣe gbé inconclusive result wá. How are we so sure that result Mohbad tó gbé jáde pé Mohbad, specimen Mohbad nìyí wọ́n gbé lọ sí lọ́ fi lọ ṣe gbogbo kìíní yìí?
Wọ́n gbé lọ sí lab.
Bẹ́ẹ̀ni. You will now see the spot difference by the time the Aloba family. Sherry, all this thing has undertones o, Mr. Yomi. Nobody wants to do treat, and nobody, no professional bodies want to do case with Mohbad body. Everybody were scared. Everybody. Do you know how long it took them to get the pathologist to do this thing? Almost 15 or 17 pathologists. Gbogbo wọn deny pé àwọn ò lè ṣe ni, ah, àwọn lágbára ló wà ń bẹ̀, àwọn lágbára ló wà ń bẹ̀. And that's just the way it is. So when we keep saying that the legal team are not working, it's not fair on them, for real, for real. It's not fair.
Now we understand.
I could have come out. I could have come here, but I did not want to be dragged. And that's why I will just stay on the comment section and just be looking. They are really working. At Mohbad's house, ọlọ́pàá ò lè sọ fún mi pé if they are actually doing ọ̀fẹ́ ṣiṣẹ́ gidi, they know that there is a camera beside the Mohbad's house. CCTV camera wà ńbẹ̀. Do you know that there's actually a clinic? Tẹ́ bá kúrò nílé Mohbad, tẹ́ bọ́ sí gate wọn. There's a clinic adjacent at the gate of Mohbad. Kò du kò it's just ẹ máa tẹ́ bá dúró sí clinic níbi, ẹ máa wo just adjacent the estate. There's a clinic there. So if they are coming with their own narratives, ẹ wá nurse, ẹ pé ní ẹ pé nurse Mohbad, the nurse didn't show up. They're spending. And two, Malati, at least anybody that is supporting Spending is not also a justice seeker. Because Spending was in that house when all this incident happened in the house. Do you know that even the lawyer, the driver of the SUV tó drive Mohbad lọ sí show, also sílé yẹn lálẹ́ ọjọ́ yẹn? The driver of the SUV, wọ́n fún ní, is it ₦100,000 ni wọ́n fún lọ́ọ̀yà yẹn ní alẹ́ ọjọ́ yẹn, according to the CTC Oníwùmí. But ọ̀rọ̀ driver yẹn, ẹnu ẹlẹ́mìí lèmi ti gbọ́ láti last year. Ọ̀rọ̀ ẹnu ẹlòmíì ni mo ti gbọ́. Gbogbo tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, àwa ti gbọ́ láti last year. Ó yà mí lẹ́nu pé ẹni tó yẹ kó wá sọ̀rọ̀ under oath and báyé gbọ́rọ̀ yẹn, àwa ti lọ gbé fún legal team. Bàbá Mohbad dẹ̀ wà bẹ́ẹ̀, àṣàlàyé gbọ́ yẹn sọ ọkọ ẹni nǹkan tá a gbọ́ lélẹ́yìí o, ẹ yá ẹ wá lọ sí Pàǹtí kẹlẹ́ jẹ́ káwọn people yìí sign under oath. I do not know bóyá wọ́n ṣe, but wọ́n ṣe, but táwọn táwọn máa lọ, I guess the government now got to know that pé ah, àwọn èèyàn kan tó ń sọ lórí Facebook o wípé àwọn lọ bá àwọn kìíní, because they did not want us to, they did not believe that àwọn èèyàn kan máa lọ sí Pàǹtí láti lọ bá àwọn people yìí. These are the things that they did not want us to know. At this point, Baralati, Spending cannot be spared. If we raise 5.3 million for Spending to come and say the truth, because you claim that you are ready to fight for justice for your friend Mohbad, you have the opportunity two times at the coroner inquest. You have not said them the real truth. But you were there in that house when you saw all what happened at that very night. But you have not said the real 100% truth of what you're supposed to say that could have led That could have changed the whole story of real justice for Mohbad. And I keep telling people that if you want to drag Wunmi, you must automatically drag Adura. And I want to talk in a parable way, but I think it's for the wise people will be the ones to understand. Probably, Femi might be looking at, if the younger brother of Mohbad that was there in the house is not even talking, why will he be the one to talk? Have you guys written to that part as well? Àdúrà tó jẹ́ àbúrò Mohbad kò sọ̀rọ̀. Uncle Mohbad kò sọ̀rọ̀. Why will he be the one to talk? I'm talking in parables o. Mi kàn fẹ́ là mọ́lẹ̀ ni. I'm talking in parables. So he felt like they must have been seeing him as a snitch because he knows he was there. The driver of the SUV was there in the house. He saw what happened. And that's just the way it is. Now, talking about getting a nurse. A nurse tó wá wà ní Kútọ́nù, according to their story, at Panti, the nurse was saying, "What set me up ni o? What set me up ni o?" About the Mohbad vomit, we heard that from the nurse ní Panti. We are surprised to see the way it came out on the CTC and Wunmi said that Mohbad vomited too true. And the nurse said, wípé she suspected that Mohbad was poisoned because when she went to run, when Mohbad vomited, tó jáde lọ sí kitchen, I mean, sí bathroom tó lọ vomit, she went to the vomit of Mohbad and he said that the vomit was foaming. We heard that from the nurse, and she was making sense. But something happened that I cannot say on the media of recent regarding to the nurse that shows that it seems the nurse, Fabulogbe Funwa, in the sense that she's actually part of the script. That video of Mohbad in the ambulance, there was a time when they were saying that, ah, wọ́n ní wọ́n fáwọn Mohbad nílé ni o, wọ́n gbé fáwọn Mohbad nílé. There was a time that Top Movie and Abati always come and argue and argue pé wọ́n fáwọn Mohbad say, well, and this is true, wọ́n fáwọn Mohbad ní ilé. Bọ́láti, wọ́n fáwọn Mohbad ní ilé.
Níbo náà tí wàá fárun ẹ̀?
People are saying that. Mo ń bọ̀.
All right.
There was a mistake. There was a mix up somewhere. Even Baba Mohbad has agreed they were fáwọn Mohbad nílé. There was a mix up somewhere. After tó ṣe exhume body Mohbad, ló likely it was of fáwọn Mohbad. But now, ní last year,
Wọ́n ṣé láfítà tí wọ́n exhume ló rò pé wọ́n fárun Mohbad?
Bẹ́ẹ̀ ni, kò ṣe ní ilé.
But body ẹ̀ ti wà decaying.
No. Ẹ pé ìgbà tí wọ́n máa ṣe autopsy náà, wọ́n máa ṣe toxicology, wọ́n máa láti, because when àwọn tó lọ wò wọ́n ní they saw a lot of stitches. Ó ní nǹkan tí àwa gbọ́, which I have told the legal team since last year. All what we heard from these people ní Panti, we inform everything. So like I said, the legal team are working. There are some things I don't want to say here. Some of the things that people what he ṣe, well, àti what he ṣe, wọ́n kàn lè wá bọ́ síta. Legal team will not tell you. But see, don't let your enemy to know your next move. They can't come and be telling you. Ẹ wo, ẹ kí n lo case study. Ẹ wo case study tó ṣáàdì láti ọ̀rọ̀ ṣẹ́rí bí case yẹn ṣe bàjẹ́, ọ̀rọ̀ Darosha. Bọ́lá tí bá sọ fún yín pé, ah, Bọ́lá tí, ah, Bọ́lá tí òkè bí abọ́ wá jalè lé yín. Mo á sọ pé, ah, boss man, I will come and arrest you tomorrow. You came to my house to come and rob. You think I will be waiting for you to come and arrest me tomorrow? Or you think that I'm going to have a better plan? Àwọn kan wà sẹ́ pé once you let them to know tó wà láàrin wa, tẹ́ gbogbo wọn ti pín yàn sí, they are now in another, they cut themselves at different carcass, they are not in our justice for Mohbad, they are now outcast. There are some people that once they know the moves, they are the one letting the team Wunmi to know some of the moves of the legal team. Ah, a máa lọ gbé Darosha lẹ́nìí. A máa gbé Darosha àti competition fún Darosha. Do you expect Darosha to be waiting and be looking? Ṣé kò ní máa bẹ̀rẹ̀ sí ní máa wá bá ṣe máa pa irọ́?
Very correct.
We were the one that caused Darosha to go and be lying láti lọ formulate irọ́ tó pa, tó sọ pé the Madura ló lọ embalm Mohbad, because you allow him to have enough ground to plan himself or to strategize, because they are expecting that ọmọ àgbẹ̀ wọn. Don't let people to know your next move. Kò tó fà á tí àwọn legal team wá sọ pé àwọn sábà nísìnyí o, àwọn ò mọ ẹni tó lọ ń gbé secret fáwọn tí Wùmí ẹ̀ ká bẹ̀rẹ̀ sí máa ṣe underground.
That's the beginning of the underground thing. Táwọn legal team kò sọ pé àwọn fẹ́ ṣe underground. We do not know who is. Some people tó bá ti gbọ́ secret by, they will just come on social media because breaking news, breaking news, breaking news, breaking news. They want to be the first to say it, and you are not giving your enemy. Ah, ọmọ agbẹ́dà Russia lọ́la. So you expect Darosha to be waiting for you to come and carry him? Òun ti lọ gbé lọ́ọ̀yà dìde. But ní bẹ́ẹ̀ sì máa train ní Darosha irú wọ́n tó máa pa. Ẹ ti ń fún ní idea pé kọ́tọ́ fẹ́ gbé fún leléyìí o nípa environment ni o. A fẹ́ gbé Darosha fún environment, and they went to go and plan pé ah, táwọn bá sọ wípé àdúrà ló embalm Mohbad, ah, apá bàbá Mohbad máa jábọ̀ náà, kò ní fẹ́ kọ́ ọmọ ẹ lọ sẹ́wọ̀n. That was what the game they played for Baba. Just imagine, gbà tí wọ́n fẹ́ gbé bàbá yẹn, bàbá Mohbad máa fún yín ní ìfàtí reset. What's the name of that guy?
Veron.
Veron. Veron has a petition in his car. When they arrested Arifa, that day they arrested Arifa, you can ask him. I was the one, me, Lady Ryan, like get lawyer. But what I'm trying to say is about Veron. Veron never knew that he was going to get arrested that very day. He was going to buy something. Bí ó lápò lọ order oúnjẹ, ó wá fẹ́ lọ gbé oúnjẹ yẹn. On the way to the oúnjẹ, petition, ó kọ petition against one of the followers of Wunmi, ó wà ní mọ́tò ẹ̀. He was not aware that they were going to pick him up that day because he was not prepared for it. So why are we now bringing our own secret to the public? Pé ah, Darosha, àwọn máa gbé ẹ náà la. Do you expect Darosha not to be preparing? They have their own lawyer too. They have their own strategy. Don't let the people you are playing, Tẹ́ bá mọ báyìí play game of chase, game of chess. Don't let your player to know your next move. Don't let your player to know your next move. Because once your player knows your move, ó máa dí bẹ́ẹ̀ yẹn pa ni. You won't be able to move. And that is exactly what is going on. So, pàtàkì pé táwọn legal team rí i pé ah, àwọn ọmọ ẹni tó lọ ń gbé secret fáwọn èèyàn. Àwọn kan náà máa tún ṣe analysis, ọmọ ṣe analysis ẹ pé ẹ máa fún àwọn òtí mùmí, ẹ máa fún wọn ní clue.
Ẹ jẹ́ bá a power tap.
Àwọn tó máa thinking. Àwọn máa bẹ̀rẹ̀ sí máa block gbogbo bẹ̀ yẹn. Gbogbo nǹkan tó fa gbogbo pé ah, legal team ò ṣiṣẹ́ o, legal team ò ṣiṣẹ́ o. What do you want the legal team to do? Àtọ́bù díẹ̀ wọn, gbogbo àwọn tó pè wá sí coroner inquest, ẹni kọ́ wọ́n wá. Let them come first. But if you keep saying the legal team are not working, it's not fair on them. For real, for real. Mr. Yomi, I was in a party. There were some artists in Nigeria. They came to the party. We were having great time. This thing happened less than a month ago. No, over, more than a half month ago. We were having great time at the party. Mo kàn change story yẹn sí ọ̀rọ̀ Mohbad ni pé ah, how come you people stop talking about Mohbad? Are you guys, the moment I change the story to Mohbad case, gbogbo wọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dìde. I won't mention the other people, but I will mention Daddy Showkey. Daddy Showkey that gbàtí gbogbo story Mohbad kọ́kọ́ ṣẹlẹ̀ lọ́dọ̀ Daddy Freeze nígbà yẹn, òun ló kọ́ ń jáde tó ń dúró tó ń sọ̀rọ̀. Daddy Showkey stood up o. So I don't want to be part of this discussion. I said, why? Ah, no. Nobody wants to talk. Now I now understand the reason why some of the artists in Nigeria are not talking about Mohbad. It has a political undertone in it. So now tell me, ṣé legal team wá jẹ́ ọlọ́pàá?
But Bossman, who's the power that be?
Ah, ẹ má kí n sọ yẹn. Ṣé rí, see, there are some things that pé ọmọ Yorùbá ní gbogbo wa. A ní láti máa fi gbogbo ẹnu máa sọ̀rọ̀ lórí media. The fact is this, Mohbad wọnú ilé yẹn, kò lè jáde síta mọ́. Ṣẹ́rí, wọ́n tá bá find bí Mohbad ṣe wọlé tí ò jáde síta mọ́, àwọn other things tí a lè sọ síta pé bóyá èlùbọ́ o àbí kò ṣe èlùbọ́ o, a ní láti máa sọ yẹn lórí social media. Ẹ kà pé Mohbad enter the house, kò jáde, irú kí ló pa tí kò fi jáde síta? Nǹkan tó fòkun fa why we went to Mohbad's house nìyẹn, and we said, okay, we want the people of Justice for Mohbad to see. We try to practicalize it.
We later find out that from the clinic, it's just a stone from the estate. Why did you guys wait 24 hours to get a nurse tó ní kó wà ní Kútọ́nù? And two, how are we so sure that that Feyisayo Ògèdèngbé Kútọ́nù ló wà at that time? Kí ló mú ọlọ́pàá one year after the demise of Mohbad wọ́n ṣe forensic? Do you know, ask yourself the reason why the police refuse to do forensic? Because when you do forensic, you will find out the truth. Do you know that Kuramed is one less than 2 minutes drive from the gate, from the estate gate to Kuramed is less than 2 minutes? So all the story that these people were giving us was as if there was traffic. Mr. Yomi, does that place look like they replaced the traffic power? Or you know, so where did they not drop Mohbad from a car? On the power on Okada? When you can actually walk, it's trekkable. It is trekkable. Kuramed is just less than 2 minutes drive. If you walk, it's 4 minutes, 5 minutes, Emma, you are going to get to Kuramed. So what are they talking about? Okay, Mr. Yomi entered Kuramed. They are lying that there was no camera CCTV. Okay, Mr. Yomi, I checked the facility. We later find out that there was a chemist, there was a is it a pharmacist or no? There was a supermarket facing Kuramed like this. So a CCTV camera àwọn supermarket yẹn báyìí ó face Kuramed ni. So what time did they bring Mohbad? Tí àwọn Wùmí claim pé àwọn gbé sórí ọ̀kadà. What time did they bring it? Did the police of Lagos or our team of, and two, we need to be very careful so that àníṣe àwọn ọlọ́pàá. I want us to retract or change our strategy in the sense that don't let us say that all the police are corrupt. Let us talk about the police tí wọ́n assigned to this position of the Mohbad. There are some police, the homicide team, tí wọ́n investigate Mohbad, àwọn gangan ní òṣìṣẹ́ wọn, not the entire police force. So because if you do, if you cannot be, because we're still going to need the police to solve this case. If you need the police, they should send in the new team from Abuja to do some things. That's the police officers. But this police officer, I don't want to say some things. People saying that the legal team are not working. There's a reason why the legal team came up with the publication though, that about the press conference, so, I mean press release to watch the last about that àwọn ọlọ́pàá òṣìṣẹ́ wọn. Ìtorí iṣẹ́ tó bá ka gbogbo tó ń sọ bẹ́ẹ̀, wọ́n sọ pé there is CCTV camera in that house. In fact, if you read the word, the way they constructed the word, iṣẹ́ táwọn legal team ti ṣe nìyẹn behind the scene. That is why they did that. They wrote a letter, a petition against the IG of police and against the commission. Àwọn as the commission is the Department of Police in Nigeria. Because you cannot sue the police, you can report the police to the higher court. Àwọn, I mean, I don't know how to say it. It's like a commission to police commission. Àwọn lè máa report to àwọn ọlọ́pàá sí AIG, AIG of police. That is it. They've done that. They've accused them that they've not done the right thing. In fact, they even scrutinized that the team of the police to investigate Mohbad yìí, they need to be scrutinized. How come the police tí wọ́n gbé fún àwọn Mohbad, ó lọ sílé Mohbad, ẹ rí syringe nílẹ̀ after how many days? Do you know the police did not go to Mohbad's house immediately they heard that Mohbad died? It took them about 6 days. But they claim that they saw syringes. So àwọn Wùmí ò gbálẹ̀ nínú ilé yẹn. So syringes, àwọn syringes yẹn, ó dẹ̀ sì wà nínú ibẹ̀ yẹn. Ṣé àwọn ọlọ́pàá máa sọ pé when they got there, they did not see blood stain in the house? Or they walked through upstairs, they did not, they checked the railings, they did not see that the railings was broken? These are the things that the legal team have worked behind the scene. I am not here to defend the legal team o. I'm only letting you, every one of us to be sure that the legal team are working. See, the legal team are not, everything is just looking as if they are not working because they are being frustrated because the people that are supposed to do their job, they did not do their job. The legal team cannot enforce any arrest. All the people that you are claiming that the legal team should arrest, they've written petition, but the legal team is not going to be the one to make the arrest. Bọ́lájí.
Thank you very much.
Legal team kì í ṣe ọlọ́pàá. Wọ́n kì í ṣe ọlọ́pàá tó máa la arrest.
Thank you for enlightening us.
They have done the needful of what they're supposed to do.
Thank you. Oṣù gan boss man.
Odumosu, Shitu, they are working together. Mr. Balati, the reason why, see, accountability and transparency will come up.
But because of that, because they are still concentrating, all these things is going to come up. Ẹ yẹ ká gba justice.